Mofe.
Yeah?
Where were you on Friday?
Friday.
Don't you dare lie to me.
I was home, but later, mo lọ sí park.
Láti lọ ṣe kíni?
To hang out.
Hang out with who?
Iwa. And what's interesting about that?
O hang out pẹ̀lú Ìwà and you just casually forget to mention it to me.
Because it's not newsworthy. Mi rò pé nǹkan kan wà bẹ́ẹ̀, it's not a big deal.
It's not newsworthy, yet you're hiding it from me.
Hide how? Bó ṣe béèrè lọ́wọ́ mi ni mo ṣe sọ fún ẹ now. Ọmọlára, we literally just walked around the park.
That's not the point.
So what is the point?
Transparency! That is the point. Oh, feel pé ó necessary kó sọ fún mi wípé o hang out privately pẹ̀lú ex-fiancé ẹ.
At a public space, public place, òun lèmi àti ẹ ti hang out. I don't know why you're taking this, you're blowing it out of proportion.
Am I?
Yes, you are. You're beginning to sound insecure. O ti ń ṣe bí àwọn women tá máa ń rí lórí Twitter tó máa ń sound insecure yẹn. You're beginning to sound like them, and this is so unlike you.
Maybe I'm the stupid one. Because àwọn insecure women Twitter yẹn, mo sure pé wọ́n máa fi mí ṣe yẹ̀yẹ́ ni right now because I am very stupid.
Ọmọlára, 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 this is not as serious as you're taking it.
Eyimofemi Omo, by the time you're reading this letter, I will be gone. I'm sorry, I am never coming back. I have battled this thought for some time. I try to run away from it, but I cannot. The truth is, although I quite like you, but I do not love you enough to want to be married to you. I've thought about it. It is better to face the hurt now than to have a miserable marriage. So, I am gone and I am never coming back. Don't try to search for me. You won't find me. Goodbye, Mofe. May God give you your own woman.
Baby, tell my love.
You stopped responding to my text. You stopped picking my calls. You know, gbogbo àwọn vendors ló ti bẹ̀rẹ̀ sí ní pè mí fún balance wọn.
Seriously?
Yes, seriously. Quite all right, the wedding did not hold, but agreements were signed, and agreement is agreement.
Oh wow, agreement. Ṣé ìyẹn lọ̀rọ̀ wí kọ́ báyà mi?
Excuse me, sir. I am not here because of nǹkan tọ́rọ̀ yín kàn. I am here because people were hired on terms and they've not reneged on their own side.
My fiance left me. Wedding mi ò hold.
And I am sorry about that.
You're not sorry. Because if you were sorry, ò ní wá sílé mi kó wá máa sìn mí lówó nínú situation tí mo wà yìí.
Do you know that unlike you, some of us cannot just disappear for weeks and leave our responsibilities? We can't.
Jáde kúrò nílé mi.
Excuse me?
Get out of my house.
You see, you're pushing me. O ti ń sún mi báyìí, o ti ń sún mi báyìí, o ti fẹ́ sún mi kan ògiri. Tó bá dé sún mi kan ògiri yẹn, mo máa yíjú padà sí ẹ. And when I turn to you, you realize that your life can actually be much more worse than it is right now.
I'm sorry. I don't think we should be around each other anymore.
Kí ló dé?
Kí ló dé? Did you just ask me that? Come on, you know why? It's unfair.
Unfair, but life was not fair to us either.
Iye wa ní ká wá dá sórí ẹlòmíì. An innocent woman who loves you and is even a very good friend of mine. No, no, I'm sorry.
Ìwà.
You know, this whole thing is a bad idea. I shouldn't have come to Nigeria. The whole closure I was saying I wanted to give you me over money there. I'm sorry, please.
Ìwà.
I'm sorry.
Ìwà. Ọmọlára.
He practically worshipped the ground she steps on. He adores her. He adores her.
Kí ló ń ṣe?
I'm packing.
Ọmọlára.
Don't. Please.
Ṣé torí argument ta ní lálẹ́ àná?
Actually, kò ń ṣe torí argument ta ní lálẹ́ àná nìkan. It is because of everything. This relationship can no longer continue. It is not something that we can resolve. It is the truth, and it is very obvious that you're still in love with your past.
That's not true.
That is so true. You never healed, Mofe. Ó kàn fi distraction, ó fi replace pain ẹni. And unfortunately for me, I was that distraction.
But you know, I love you. Ìwọ náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀.
Bóyá lóòótọ́ ni ṣá. But you definitely love somebody else than you do love me. Bóyá ni why exist more o. Maybe the person is a ghost. But you see that ghost, you love that ghost more than you love me. Ó dẹ̀ kó mò ń tẹnu mọ́ fún ẹ látijọ́ yìí. I kept telling you that I was losing myself. Now I understand why. I have been fighting a ghost.
Ọmọlára.
I'm never winning this war. So mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ́. Please, jẹ́ kí n máa bá tèmi lọ. Okay?
Tó bá jẹ́ wípé decision tí o fẹ́ make nìyẹn, I would respect it.
But I want you to stop blaming me. Bóyá nígbà kan o wà secure, but right now it is obvious that you are insecure. It is not my fault. This is not my fault. This is not my fault.
Of course.
Omolara, did I cheat on you? Have I ever cheated on you? Have I ever even lied to you? I thought you and I were building something great, something amazing, something beautiful. I thought we were having a wonderful life. But no, what did you do? You decide to walk away. You chose to walk away. Why? Because of a voice in your head.
I hope you become honest with yourself.
My baby is priceless.
Ọmọ yín dà, tẹ́ bá tún sọ baby nǹkan máa gbá yín lójú.
Kí ni mo fẹ́ rí wèrè?
Èyí mo fẹ́ use the door.
No, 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 tí màá lọ, kí lẹ fẹ́ ṣe? No, kí lẹ fẹ́ dà tí màá lọ?
Mo lè dejò.
Máa pa yín. Máa pa yín.
Mẹ́wàá ẹ̀ ò tó bẹ́ẹ̀. Take your advice and take the door.
Advice, advice, ẹ tí màá lọ, ó yá, ó yá, ẹ fà mí jáde. Ẹ fà.
Use the door.
And for him?
Leave.
Ọ̀gbẹ́ni bro, ọ̀nà rẹ̀ kí ló tún dúró ṣe?
Step out fast. Respectfully, please.
Má dànù sí bí ọ̀gbẹ́ni wa máa lọ. Ah.
You need to heal.
He needs it.
I pray you find healing.
Hello. Yà wọlé, wọlé, wọlé. Wàá rí mi ń ta, wàá bá mi nídìí mọ́tò mi. All right, wọlé. Ah, mọ́tò wo ni kí n wá sáré lò ó? Ah, ó dà pé lè dà jẹ́ n dúró síbi. Wọlé straight, wọlé, wàá rí mi nídìí mọ́tò mi. Ah.
Ibi lẹ wà.
Ibi báyìí ní pẹ̀lẹ́, my dear.
Ẹ̀lẹ́.
Báwo ni?
Pẹ̀lẹ́.
Ṣé o wà okay?
Mo wà okay o. Hòtẹ́ẹ̀lì mọ̀tún lélẹ̀.
Ah, hòtẹ́ẹ̀lì kan lára àwọn ọ̀rẹ́ mi ni.
Ẹ̀yin ò sí àmọ̀jù hòtẹ́ẹ̀lì lọ báyìí. Ṣé ẹ̀ nílé ni? Kí ló dé tà lọ lé yín?
Ọ gbogbo àwọn nǹkan tí wọ́n ń wò yẹn, àwa tá a bá yẹ pé businessman ni wá, hòtẹ́ẹ̀lì ní second home wa. O ṣàmọ̀ṣẹ́ tí mò ń ṣàṣọ ní fàyàwọ̀. O understand? So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí náà ó kéré. Ilé ọ̀dọ̀ mi gan ó máa tóbi jẹ ilé lọ díẹ̀.
Ẹ má bínú. Kí ló dé tẹ́ wá gbọ́wọ́ kọ́ báyìí?
No, kí mọ́tò mi ni, kí mọ́tò mi ni.
Ẹ̀yin lẹ lọkọ̀ yìí báyìí.
Èmi ni. I go lie for you.
Mọ́ àbá wa lọ lé yín. Gbogbo ìgbà tèmi àti yín ti ń ríra hòtẹ́ẹ̀lì hòtẹ́ẹ̀lì náà ni. Àbá lọ lé yín.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ì tí ì fẹ́ kó mọ lé mi ní báyìí because mo fẹ́ mọ̀ ẹ́ tán dáadáa, fẹ́ mọ̀ ẹ́, so because ìyàwó tí mo fẹ́ fẹ́ gangan, mo fẹ́ kó kọ́ wọnú lẹ̀. Tó bá dẹ̀ ti wọnú lé yẹn, mi ní fẹ́ kó jáde mọ́.
Ṣé ẹ wá fẹ́ fẹ́ mi?
Máa fẹ́ mi ṣe nífẹ̀ẹ́.
Ẹ bá fẹ́ fẹ́ mi, ẹ mú mi lọ lé yín.
Ẹ ó sì kù díẹ̀, ó sì kù díẹ̀. Èmi àtọ̀rẹ́ mi, ó mẹni tó ń pè ní Déndé. Ah, ọ̀rẹ́ mi ní bá ṣe jọ wà rè. Ó mọ Bọ́ǹfìtà. Ah, lọ́nà owó dé yẹn. Gbogbo àwọn tó wà bí mo train ní Bọ́ǹfìtà.
Ṣé lóòótọ́?
I go lie for you. Meanwhile, mo ń plan kan láti fún ẹ lówó kan, máa fún ẹ tó 5 million. Na I go lie for you.
Ẹ mọ̀ pọ̀.
Ah, okay, okay. Ó ṣe gan.
Ẹ ṣeun.
Mo ṣe kó àwọn 32,000 trailer of rice wọlé ní àná. So meeting ẹ̀ la wá ṣe bí bá ṣe fẹ́ distribute ẹ̀.
Sẹ́nu òbí náà làwà wọ̀.
Ibi la máa wọ̀. Pẹ̀lẹ́, my dear, òòrè yẹ.
Gbogbo ara nífẹ̀ẹ́ sí ká mú wá sóòtẹ́ẹ̀lì, àwọn èèyàn ò mọ̀ rí a.
No, wèrè wo ló fẹ́ pè láṣọ? Àbórí wọn dàrú. Anybody ò lè pè láṣọ. Ṣebí tí n bá fẹ́ pè láṣọ, mi tí máa pè láṣọ wúná rẹ̀. Tí n bá ti patronize àwọn ọ̀rẹ́ mi, wọ́n máa ń bínú. Because ọmọ náwó náwó lèmi. Pẹ̀lẹ́, my dear. Òòrè ju ẹ. Ọmọ kàtà, let's go inside.
Ìṣọ̀lá.
Ige, báwo ni baby? How far?
Ṣé ìwọ ni àbí ìbejì rẹ?
No, èmi ni. O rí pé mo dá ẹ lóhùn. Èmi ni Ige.
Ìṣọ̀lá.
Mo gbé wọn wá ní àbó rí bàbá yìí, mo dẹ̀ gbé wọn kán fún mi lówó 1,000 gan ló yẹ kán fún mi, 500 wá 500, ẹ wọ́n wá ń gbé 200 billion lọ, wọ́n tún wá ń bẹ̀ mí pé kí n bá wọn.
Ọkọ̀ rẹ ń kọ́. Ilé bọ̀gìnì tó ọlọ́kọ́ òun kọ́.
Ah, èmi kọ́ mo ní wọ́n, mo kàn lóyún as a kinní ni way of pé kò lè gbà fún mi.
Ah, Ìṣọ̀lá, ọlọ́kadà ni ọ́.
Gangan, iṣẹ́ mi gangan, iṣẹ́ àárọ̀ mi gangan, òun rè.
Ọ̀kadà ló ń wà.
Ni mò ń wà.
Ah, ayé mi bàjẹ́.
Láìláì, kí ló dé?
Gbogbo àwọn aṣọ tí mo rí tó wọ̀ ọ̀hún, àwọn dà?
Ah, irọ́, aṣọ ọ̀rẹ́ mi kan ló ní ni mo wá sáré gba aṣọ ẹ̀ ni mo wá ní kó fi block ẹ̀.
Ah, ayé mi bàjẹ́.
Irú ayé ò bá yẹ kó lè fẹ́ mi náà ní gbogbo nǹkan tí mò ń ṣe.
Táwọn olóyìnbó mọ̀ ń pè ní one chance rèé o.
Láìláì, Ọlọ́run ní jẹ́, èmi á gbé wọ one chance. Mo nífẹ̀ẹ́ gangan ni o.
Ah, mo ti wọ one chance.
Irọ́, èmi gan mo fẹ́ fẹ́ ṣẹ́, má worry.
Ó dá mi.
Ìgbà Ìgè.
Ó dá mi.
Ìgè.
Ó parọ́ fún mi, ó dá mi.
Ìgè, mi ìgbà ẹ̀. Fẹ́ parọ́ fún ẹ náà ni. Mo kàn fi ẹ.
Sáyé yín ò fẹ́ bàjẹ́. Tá ń pẹnu yín sọ̀rọ̀.
Kó lè tètè bá mi gbé.
Bàbá ẹ ní sùkí tí ẹ náà, ẹ má dá sọ̀rọ̀ wa jàre.
Ìṣọ̀lá ó gbá mi. Ìṣọ̀lá ó gbá mi.
Àǹtí, ẹ má bínú.
Ó kò jẹ́ ká máa lọ lé, màá gbé ẹ délé.
Ó sọ fún mi pé ìwà burúkú wà lọ́wọ́ Ìṣọ̀lá báyìí.
Ìwà burúkú ayé òun ọ̀run, ọwọ́ Ìṣọ̀lá ló wà. Tó o bá gbọ́ apanimáyọ̀dà, olókìkí òru, Ìṣọ̀lá ní ń jẹ́ bẹ́ẹ̀, olórí ibú ni. Ó parọ́ ju iṣu òdì lọ. Èmi Ìṣọ̀lá ò fẹ́ra wa mọ́.
Dúró, Ṣùbọ́mi ńkọ́?
Ṣùbọ́mi wo?
Ẹ káàsán. What's up, baby?
What's up, how you doing? Ẹ ṣe bíbẹ̀ ló wà bí? Àwọn tí wọ́n pé bí ìfi ṣe rí ẹ lè mọ̀ bíbẹ̀ ló.
Ẹ̀mí Ṣùbọ́mi ò mọ̀ fẹ́ra wa.
Irọ́ ni o, pé gbogbo bẹ́ẹ̀ ṣe jọ máa ṣe yẹn, ẹ fẹ́ra yín.
A fẹ́ra wa o, kódà kò kẹnu ìfẹ́ sí mi.
Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń jọ ń ṣe yẹn tí gbogbo àwọn ará àdúgbò tó rò bí ẹ fẹ́ra yín, pé ẹ fẹ́ra yín rárá.
Ẹ ń kò burú. Tẹ́ ẹ bá fẹ́ràn yín, ìgbà tí dádì ẹ̀ dẹ̀ ń pariwo pé à kò mọ́kọ wálé, kò mọ́kọ wálé o. Mi ò bá ní kó kúkú dẹnu fẹ́ kọ Ṣùbọ́mi, àbí?
Ẹ nà án, ọ̀rọ̀ ló sọ, kọkùnrin rejò kó pa, kóbìnrin rejò kó pa, kéjò ṣáà máa ti sá lọ ni. Tó bá jẹ́ mi nìwọ ni, máa ṣe nǹkan tí dáàdì mi kò ṣe yẹn, kò séyàn bẹ́ẹ̀.
Kí n dẹnu ìfẹ́ kọkùn.
Ó ayé ṣe rí ẹ o, ayé ṣe rí ẹ dáadáa.
Ìrànlọ́wọ́ rẹ mo nílò.
Kí ló ṣẹlẹ̀?
Mo nílò ìrànlọ́wọ́ rẹ. Sọ̀rọ̀ tó o bá sì lè ṣèrànlọ́wọ́ yìí fún mi, inú mi ó dùn. Kódà ẹlẹ́dàá mi ò ṣàdúrà fún ọ.
Kò sí nǹkan kan tí o fẹ́ látọ̀dọ̀ mi tí mi ò ní ṣe. Ìwọ náà mo máa ṣe jọ wa. Tó bá wà ní kápá mi máa ṣe.
Mo fẹ́ kó wá dọ́gbọ́n gẹ́gẹ́ bí ọkọ mi lọ́dọ̀ bàbá mi.
Kò yé mi.
Ojoojúmọ́ ni bàbá mi ń gbẹ̀kún pé igi àdùbí ò mọ́kọ wálé, igi àdùbí ò mọ́kọ wálé, igi àdùbí ò mọ́kọ wálé. Bàbá mi, ẹ ṣe sùúrù fún mi. Elédùn ò pèsè ọkọ tèmi fún mi, ẹ ṣe sùúrù. Bàbá mi ní sáà ní rárá o. Ṣé tí ojú ẹ̀mí àwọn bí ìbá mọ́kọ wálé lójú ẹ̀mí àwọn, sígbà táwọn bá lọ tán ni mo fẹ́ mú mọ́kọ wálé ni?
Tí wọ́n ń ké ni àbùkọ̀ fi ṣe aṣọ
Ó ń sunkún ni, ṣé wàá parọ́ fún ọ ni?
Torí pé wò lọ́kọ.
Torí ńlọkọ. Ìdí nù tí mo sì fẹ́ yà ó. Kí nǹkan ní bàbá mi òun rèé o, ọkọ mi rèé o. Kí bàbá mi ní àìwọ́ lọ fẹ́fẹ́ ọmọ mi sálàáfíà ni ló bá tán.
Tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ ṣe ojú bẹ́ẹ̀ lọ, kọ́kàn rí mi kíkan lọ́bẹ̀ nǹkan sọ pé èmi lọ́kọ ẹ̀, ó dẹ̀ ti tán.
Ló bá tán.
Máa ṣe ní tòótọ́ tí àwọn òbí wa tó bá ti dàgbà, tó bá ti dàgbà dé ipò kan, ìdùnnú wọn náà la máa máa wá. Eléyìí tó bá jẹ́ pé kún ló ń sun torí pé ò lọ́kọ yìí, pé a ká múnú wọn dùn. Wọn tá a bá ti wá ṣe bẹ́ẹ̀, ìwọ náà má jẹ́ òpẹ́ o.
Elédùn ò pèsè ọkọ ìwọ fi
Inú ẹ̀ le ni gbogbo àwọn tó ń bá ẹ sọ̀rọ̀ ńkọ́.
Ndẹ́ndẹ́ndẹ́ ayé ọ̀dọ̀bálẹ̀ mọ́ ni. Owó ni máa dọ̀bálẹ̀ àbí ọkọ rẹ ò lò lọ́ọ̀ni.
Ó ń gbìyànjú bàbá mi.
Ìyànjú rẹ tó gbìn yóò sì kù. Ọkọ rẹ ti jẹ́.
Ṣùbọ́mi ni sir.
Ṣùbọ́mi. Kí ni Ṣùbọ́mi?
Ọlá Ṣùbọ́mi.
Ọlá Ṣùbọ́mi. Ẹjẹ́ lẹ́yẹ o, Ọlá Ṣùbọ́mi rè o, mo pè lónìí. Ẹjẹ́ mi ní mèrè ṣẹlú o, ẹjẹ́ mi ní dòrò mi àwísẹ̀, ẹjẹ́ mi ní ìwọ̀nràn níbi ojúmọ́ rẹ tí máa wáyé, abiyamọ kì í pọ́ máa jẹ́ o, mo pè yín Ọlá Ṣùbọ́mi gbọ́dọ̀ wá. Ọ̀yàǹgbà. Sọ́sẹ́nu kọ́ márùn-ún ẹgbẹ́ nìke mo pè yín o, ẹ̀yin gúnugún tẹ̀ máa jẹ̀dí ọ̀sán, ẹ̀yin àkàlàmọ̀gbò tẹ̀ máa jẹ̀dí òru, ẹ̀yin dà. Ẹ ṣeun ọ̀yàǹgbà. Gbàgbá mi gbàgbàgbà kọ́ márùn gbàrún kọ́ márùn kọ́ márùn asákẹ́kẹ́ gbẹ̀jẹ́ lápáta ni èyí ò gbọ́n àrìnà kò yèyé ìjọ ògidì sísè ọjọ́ tọ́run mi làbá jí yóò ní ògidì òjìrì ọba lóde ìwọ̀nrán. Ṣé ẹ mọ̀ ń tẹ́ ẹ jẹun?
Kí ni?
Máa wọ gbèrè ọkọ ọkùnrin tí ọ̀dà nǹkan kan mọ̀ nú ayé mo múlẹ̀ fún yín nù. Gbọ́dọ̀ dára yín mọ́.
Àṣà o.
Nígbà eégún dalẹ̀ àsọ́ká lójú eégún, ekò ló dalẹ̀ ó sùn lókè èèpẹ̀. Bẹ́ẹ̀ bá dára yín, ẹni tó bá ti fẹ́ dalẹ̀ kò ní dalẹ̀ o, èèyàn tó bá ti dalẹ̀ kò ní dalẹ̀, ẹ má dalẹ̀ o. Ǹjẹ́ ìwọ ó tiẹ̀ ti yẹ kádàrá rẹ wò rí?
Ẹ wo sáà kì í ṣe ògbó kínní ilé wa, ọmọ Kìrìsìtẹ́nì ni mí, gbogbo ilé tẹ̀ ń fún mi ara ti ní mí sá, mo ti ń bí kò dá mi lóhùn.
Àwọn àgbààgbà mẹ́ta àwọn èsè kùlùpè bí kìnìún bá ní kúrú adáfúnsìrìn kò sí ìtí sọmọ ìṣù ọ̀dàrà jẹ́bọ̀ọ́dà náà ní sọmọ Ẹlẹ́gbára ibikíbi tí sẹ̀dá rẹ̀ bá wà ẹ pè wá. Ó ríra rẹ kí ló rí?
Ẹ rè wá o, alálàdé ń kí yín, ó ní ẹ lówó ẹbí wọn.
Wèrè.
Kí ló wáyé wá sí?
Bàbá mi, wèrè rè.
Mo rí, but it's like pé I fẹ́ look alike back.
Look alike ọ ìṣẹ̀dá rẹ nù wọ́ gángan owó gángan rẹ kí ló wáyé ayé wá sí gángan? Ihun tó ń rí ní túmọ̀ sí pé bí ayé tó wà yóò lè lówó.
Bàbá mi.
Èmi kọ́.
Kò yé mi, kò tí.
Ṣé n sin nǹkan ṣe báyìí mo sì ti ṣe múlẹ̀ sanwó àfọmọ fún wèrè ní báyìí.
Ṣé nǹkan tó ń sọ ni pé màá yá wèrè?
Ọgbọ́n wa tánú àgbà yìí wá mi dá. So ní aṣọ kan tó ti làágùn sí tó jẹ́ wọ̀ gangan ló ní.
Tí mi ti fọ̀.
Ẹ̀ táàgùn rẹ̀ ń bẹ lára rẹ̀.
Mo láwọn aṣọ tó dọ̀tí lé.
Ọ wà lórí mú kàn wá bẹ̀. Á fi rí ibi ọ̀hún dànù.
Mi wà ní ya wèrè mọ́.
Asúre ibi ọ padà yọ da súre àwo eré òun ó dìrì ọba lò fọ́. Tó o bá ti mú un dé tíbi padà èmi ò lè jọmọ mi ò fẹ́ tálíkà o ń ṣoògùn owó fún ọ.
Pálapàla tẹ́ ẹ dánwò, kí ni gbogbo pálapàla tẹ́ ẹ dánwò bàbá mi? Ṣé mo bẹ̀ yín sẹ́kẹ̀ ẹ̀ múlẹ̀ fún wa ni? Kí ló dé tẹ́ ẹ múlẹ̀ fún wa? Mo mú yàn wá bá yín pé ọkọ tí mo fẹ́ fẹ́ rèé o. Ẹ sì dé, ẹ sì bẹ̀rẹ̀ sí ní tẹ̀ múlẹ̀ fún wa. Ṣé mo bẹ̀ yín sẹ́ ni?
Ṣé ìwọ fẹ́ dalẹ̀ ni?
Ọ̀rọ̀ mo fẹ́ dalẹ̀ kọ́. Bí mo fẹ́ dalẹ̀ bí ìdalẹ̀ kò kàn yín bàbá mi.
Mọ̀mọ́ dalẹ̀, ìjọ ọmọdé ọba múlẹ̀ ní mọ̀mọ́ kì í mọ̀mọ́ jọ tí ó dà ó ní dalẹ̀.
Ẹ wo yín kọ́ mo bá iṣẹ́ ọjà rẹ.
Kẹ́ ẹ lè jọ ọpẹ́ fúnra yín náà.
Kó bàbá mi kò kàn yín, kì í sì ṣẹjọ yín. Ká ní mo ti fi yín lẹ̀bi tẹ̀ tí ń wa ẹkún mu. Ẹ ní bá ń dán tẹ́ bá mi dánwò ìwò.
Ṣé mo ti wá nu omijé kúrò lójú mi? Kódà.
Kódà torí
Inú tí yín ti dùn, inú tèmi ti bàjẹ́ báyìí.
Ọ̀dà mistake gbé mi.
Ibi rárá, mistake kọ́. Inú tinú yín lẹ ṣe, ìkànnì yín òun lẹ ṣe. Ẹni ẹ fẹ́ sọ̀gbọ̀ owó fọ́kọ tí mo fẹ́ fẹ́ bàbá mi tó bójú mu.
Pẹ̀lú bí gbogbo wọn sì máa ń tí bàbá mi ti lọ wọn lè fún aláìgbọ́. Bẹ́ẹ̀ ọ̀dọ́ mi ò fẹ́ kọ mí rí. Kì í ṣe pà ń fẹ́ra wa ní. Èmi rò pé bí a kò kúkú máa fẹ́ra wa lọ, àbí kí ló rò?
Are you serious?
Ọ̀hún tí ò dáa. Owó yẹ̀yẹ́.
Oh my God. Mi ì fẹ́ ṣe ẹyọ ọlọ́run gbọ́. Can I tell you something? Mi ì mọ bí mo ṣe fẹ́ gbé kalẹ̀. Èmi náà ti ń rò. Ibi lóòótọ́ mi ò rò láti ilẹ̀. Àmọ́ gbà tó wá rí bó ṣe rí máa wí, kí wàá ní ó fẹ́ jèrè mi tá a bá padà fẹ́ra. Àmọ́ mi ì fẹ́ bẹ́ torí mi kì í fẹ́ tẹ́ lọ́wọ́ ẹni tó bá nífẹ̀ẹ́ mi. Bóyá wá sọ yìí, ìjọ àbá rí bíi bí wọlé. Èní ni kò ní dọ̀là. Mo ń bọ̀ nà. A máa ṣe mi lè ṣe, má ṣe mi lè ṣe. Já wọlé lọ.
Wọlé lọ sí Dákun òfin.
Já wọlé lọ. Tani?
Àwòdì òkè ṣe bára rẹ̀ yìí. Elégédé tanná sọwọ́ gbọ́rọ̀ jákò ọ̀tàtàtà kò wálé.
Oh yeah, anybody that can find this word, 5,000 for you. Macedonia.
And if you miss am, If you miss am.
Macedonia no dey there. Macedonia dey there.
Wait, wait, wait.
Hello, come to sit back again. Oh yeah, let's go. Now why you leave thanks, do giving?
Ah, together.
So you see thanks for there.
Thanks.
Oh yeah, giving, giving. I don't go. Sponsor, you don't do before now. Giving. Oh. Oh yeah, do your own.
We don rest now. Come.
Eh? Destiny. Wow.
Thanksgiving.
I don't understand. Think I want chop cow.
Glory.
Yes. What's that one? Realm of Glory. Finally. I don't know. They don't see for uncle.
Wow.
Uh-huh.
Can we take the ones that have been done?
Yeah, it will help us.
Yeah. Nice one.
Uh-huh.
Can I have the one that is not?
Power, power, power.
National.
Giving, giving, giving.
Bless. Yes. Okay, that's what you Righteousness.
Right.
Or the entrance to youth hall.
Okay.
Already lining up.
Kúrò bẹ́ẹ̀, kúrò bẹ́ẹ̀.
They've not done laboratory.
How about grateful?
Laboratory? Where you see laboratory?
Okay, lab.
Why they flash me, bro?
Where see that guy see? Lab. Hi, Sandra. Hi, Sandra. Are you ready to mingle?
I'm mingling already.
So now that one they talk. Next year is your year. Next year is your year. So we'll settle down. So let's start now. I'm single and ready to mingle. How are you? Nice to meet you. My name is Israel. I'm formally introducing myself.
My name is Sandra.
Okay. Are you Yoruba? I'm Yoruba guy.
Me? Yoruba girl.
You are Igbo. Shebi you
We don't know one that take what that because she get our best players out and they send them to.
Tomorrow they play.
The shots where they Olushesi.
Yeah, he's a very, very top, one of the top data analysts in Not in Nigeria, States.
Nigeria. In Africa. Okay, in the States.
States.
Oh.
So he came over here for a quick. He came over here for a quick one-on-one. Like, he came to like share a business idea to younger ones.
What do you have for us so far?
Hi, my name is Olushesi. I am a data analyst, and I am proficient in Microsoft Excel, SQL, Power BI, and Python.
Okay.
So basically, that's me.
Female, where? Nice to meet you, bro. I'm Israel. Is this your first time? No worry, just there. Leave there. Hello, leave there.
They've done great
Who be this guy?
If they say make I raise my head, I go. So I need a, before you drop that envelope, you see say we go count am, and they will say single brothers. But at least you have brought yourself. Listen to this testimony. Last week, I was to say I'm paying for that 3.5. As I dey talk to you so, the 3.5 don land o. Even though after all is said and done, they're looking for the best, it's about 3.9 something. I mean, like you single brother like you now, what are you doing? Tell me, tell your neighbor, what do you dey do? You are still begging for money. Yeah, oh, bros, bros. How many of you know God is credit worthy? Even when He hasn't done anything, you praise Him in anticipation. So my hallelujah belongs to
Dead heart, oh God. Father, every rejection, every disappointment, oh God. Restore joy, oh God.
Amen.
Restore confidence.
Amen.
Restore peace to them in the name of Jesus.
Amen.
Joel 2:25 says, "And I will restore to you the years that the locusts have eaten. Every wasted years shall be restored back in hundredfolds in the name of Father, we pray, oh God, that you will guide their steps.
Amen.
Father, you will lead them in your purpose. Father, you will align their purpose to your perfect will in the name of Jesus. Father, we pray.
Thank you so much. After the service, you will stick on so I can do my own. Our own.
Jesus. Want to say thank you for the leadership of the Teen Church, Pastor Ola, Pastor P, and the rest, the team, very strong team, right? And I want to tell you, God blessing us so much. I believe we are going to do in this Thanksgiving, depending on what we get to, we will extend that your love. Because the heat sometimes, but you know, when you young people are together, sometimes they put two chairs together and three of them sit on it. They enjoy their church. They enjoy their life, and that's what we want. All this energy wey dem do here, you wey sit down, you don do am. I do my leg like this. Ah, I no sabi how dem dey do am. We want to say thank you. We want to say thank you. I want you to do us proud, please. No go carry belle. Go tell the young girl, no go carry belle. What we want is that you will be marching to the church and we will be singing, ten, ten. Yes, you will chat, be online, but know what you are chatting. Jesus. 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 I no see your dad, so you just dey
The U Church.
If you know God has been good to you, from January to today,
So, so. Amen. In this children church, in this church, we don't beat them. Because dem dey beat them for school. Dem go beat them for home. And you no go make Jesus dey beat them again. And Jesus no dey beat children. No matter what they do. Yeah, that will be your portion. Sister Stella, please. Stella Aputu, please.
Jesus' mighty name we pray. Amen. In Jesus' mighty name we pray. Our Father, we thank you for the lives of your daughters. We lift up every single sister standing before you this morning in the name of Jesus. Father, as we pray, let your divine power visit them in the